Àgbà.
Àkí kalẹ̀ bàbá wa afọwọ́ àgbà, ẹ má jẹ́ kí agbo yìí tó rọ̀ mọ́ wọ́n tí o bá ti ní sẹ́mbẹ̀ kó fi agbo yẹn lẹ̀.
Ẹni tí o bá ti ní sẹ́ńbẹ̀ kó fagbólẹ̀.
Wọ́n bá sọ pé ẹni tí ò níṣẹ́, ìwọ ló mọ àwọn tí wọ́n rò pé wọ́n níṣẹ́. Ẹni tó fẹ́ yọ fóònù náà, iṣẹ́ lòun náà fẹ́ ṣe. Wọ́n tí o bá ti níṣẹ́ bẹ̀ yẹn, wọ́n á gbé fóònù náà bá fẹ́ yọ, wọ́n á lè dúró. Káwa náà sì fi tí wọ́n máa mú lọ ní fún ẹ. Wọ́n ní àwọn afáwọn kó dání lọ òde. A kí bàbá wa àlùfáà wa àgbà tí wọ́n jẹ́ àlùfáà gbogbo wa. Ó bá tiẹ̀ fẹ́ gbà pé àlùfáà gbogbo wa ni wọ́n, irú iṣẹ́ tí Ọlọ́run fún àwọn àlùfáà wa ṣe tó ń fún wọn ṣe yìí kọ́.
Wọ́n ti rí àṣeyọrí
Kò sí tí wọ́n kí àwọn àlùfáà wa lánàá ju wípé wọ́n ṣoríire, àwọn èèyàn tó ṣoríire lára wọn.
Ni wọ́n fi kí wọn ní àkítúkí. Wọ́n ṣoríire, àwọn èèyàn tún ṣoríire lára wọn.
Tí wọ́n fẹ́ máa da àsìkò láàmú, kò ní jí àwa mọ́.
Aqwakumullahu al-karim.
Bí a bá ní kí owó pọ̀lẹ́ tó ń fẹ́ lò, àwẹ̀ náà ti súnmọ́, àwẹ̀ tí wọlé dé, kó dúró, ó kàn tébù síwájú bàbá wọn kó sì máa tẹ̀ sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wà khairukum da'iman, ṣùgbọ́n wọ́n ní irú bíbá ikọ́ ni àwa ti ní wí wọ́n bá kéwú, àsìkò ní òní gbà. Àwọn kéwú lórí tó wọ́n jòkó yìí tó o bá tiẹ̀ mọ̀ rárá, bàbá oníwàásí àgbáyé wọ́n ní láti 1960 wọ́n ti bẹ̀rẹ̀ wá sí dìsìn. Wọ́n náà dápọ̀ àfa àtọ́jú orí tiẹ̀ náà pẹ́ tó bá wọn lẹ́nu iṣẹ́ wá sí. Tọ́ khairukum, àwọn àgbà oníwàásí àgbáyé, da'iman kunna lahu nasla. Tó bá fẹ́ wí kéwú wí dáadáa nítorí akílágbá lẹ́yìn tí máa ń sọ kéwú ni wọ́n.
وخيركم دائما كنا له نسلا.
Tó bá fẹ́ rí kéwú tó jìnnà ló máa gbọ́ kí sẹ́ẹ̀tì akílágbá.
وخير ليث ترى في خلفها شبلا، وخير ليث ترى في خلفها شبلا.
Bàbá ní akílágbá wọ́n ní khairukum da'iman kunna lahu nasla. Ọmọ tí ó fẹ́ ṣe fáàrí bẹ́ẹ̀ pẹ̀lú àfa rẹ̀ jọ kan, ààrẹ ní ká fi jọ ju àbá wa àkọlé ànábì yìí.
وخيركم دائما.
Ó dùn mí lásìkò ti rí orí àwọn afá àwọn ìjòkó jọba yìí, wọ́n á dájú kọ gbogbo wọn, ó dá àfa rẹ̀ náà pọ̀ mọ́ wọn, wọ́n á ní khairukum bẹ́ẹ̀ ti jòkó yìí o.
خيركم دائما.
Kunna lahu nasla.
كنا له نسلا.
Ó ní khairukum, ó ní bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí, ẹnìkan ṣe oríire jù nínú yín o, kò wá dájú kọ àfa rẹ̀.
دائما.
Wọ́n wá ń sọ tí wọ́n fi mọ̀ pé àfa rẹ̀ ṣe oríire jẹ lómi lọ.
كنا له نسلا.
Ẹ jẹ́ kí n tó dọ́kẹ́ tó mú wa lójó wá tó mú wa.
وخيركم دائما.
Bàbá àdúrà ní kẹ́hìn fún gbogbo wa, ẹ jẹ́ n sọ̀kalẹ̀ síbi tó yẹ kí n sọ̀kalẹ̀ sí. Ẹ̀yin kọ́lẹ́ máa fún wa ló mọ kódà kẹ́ ní bílíọ̀nù.
خيركم دائما.
Nínú bàbá mi, nínú ológbò mùsùn tó yẹ pé tí a bá fi ẹran jẹ pápẹ́ fún yóò yẹ ẹran jẹ pápẹ́ òní ni mo wà. Mi ò lọ́kànjú à. Ntẹ́ níyẹn àbá pàdé mbòmí mọ́.
خيركم دائما.
Ó lẹ́ni tó ṣoríire jù ní ibẹ̀ ti jòkó yìí.
كنا له نسلا.
Ó láwọn òun làwa lè pera wa mọ́, làwa jọ ọmọ ọmọ fún.
وخير ليث ترى في خلفها شبلا.
Ó ní tí wọ́n bá sọ pé kìnìún kan kìnìún ni. Ìjọ mi máa jẹ́ kìnìún ni pé kìnìún rẹ̀ yóò lọ́mọ lẹ́yìn.
وخير ليث ترى في خلفها شبلا.
Kò ní dá fún transformer tí iná rẹ̀ lò. Transformer bú òní ẹ tó tún ba gílóòbù ta nílé jẹ́. Wọ́n fa iná lára yín ẹ tó jẹ́ transformer yín lọ.
خير ليث ترى
Iná ni wọ́n fà wọ ilé ẹlòmíì látara transformer tí ó fi lóòdù yẹn fi lọ lẹ̀ báyìí.
في خلفها شبلا.
Wòye iná tí wọ́n fà lára ṣé Ádámọ̀ tí iná wọn tún jẹ́ náà.
وخير ليث تراه في خلفها شبلا.
Iná ni wọ́n fà lára alájà àgbà tí iná wọn tún jẹ́ náà.
خير ليث تراه
Àwọn táàpù ní papọ̀ mọ́nù.
في خلفها شبلا.
Ẹ̀yin ní àná, ẹ̀yin lónìí, àbí àmọ́kùnrin la, Ọlọ́run tún gbàdúrà yẹn tún lọ́la.
وخير ليث تراه في خلفها شبلا.
Ayédè.
وخير ليث تراه.
Abẹ́lẹ̀ wá sí bàbá àgbà ayédè. Ẹni tọ́lọ̀ wọn ó mú máìkì báyìí, tí ó mú máka báyìí, jẹ́ wojú ọ̀gá báyìí. Èyí tó fi falà oríire sínú ayé rẹ̀, ẹni ẹ náà fi orí ru ẹrù gbìyànjú lọ pàdé Ọlọ́run ni. Wọ́n sọ pé Ọlọ́run máàkì àṣeyọrí sáyé ayé ẹnìkan. Orí ni ó fi ru ẹrù gbìyànjú lọ bẹ̀. Ẹgbàgbé àgọ́sì mi kò ní kí ẹni tó ṣàṣeyọrí kú iṣẹ́ tí ò bá ti rú ìrìn tó lù.
Kò ní kí ẹni tó ṣàṣeyọrí kú iṣẹ́ tí ò bá tí ì rí irú nǹkan yìí.
Láti ògbẹ́ lọ́wọ́ tí wọ́n máa kí òun ní gbogbo àgbo bá gbòṣe pọ̀ tó báyìí. Tẹ́ bá ní ká nà ló ní gíga ní ẹ̀wọ̀n ẹni tó ga jù yín lọ ni.
خير ليث
Ẹ mọ iye ẹni dógó dógó tí wọ́n fi ń ṣáájú rẹ̀.
ترى في خلفها شبلا.
Tó bá jẹ́ sígbà náà máa wó tòótọ́ báyìí wé ni, wọ́n ti kí nígbà 100 kan tó rántí.
وخير ليث ترى في خلفها شبلا.
Ẹ gbogbo àgbà wà níbi ìgbà yìí kìí ṣe pé àkọ́lékọ́lé ilé fẹ̀ ilé tóbi ni kò wá wò níbi ìgbà yìí wá ya fọ́tò ayé tiẹ̀ náà bẹ́ẹ̀. Irú àfa àwọn ló fẹ́ jẹ́ fọmọ kéwù? Báwo ni wọn ọmọ kéwù náà ti fẹ́ rìn lọ́dọ̀ àfa rẹ̀? Lọ́dọ̀ máa fẹ́ fún àfa láṣeyọrí ṣe dúdú tó fún bàbá tí wọ́n dá gbádá báyìí. Ọmọ tí ó ṣoríire ni wọ́n mú wá fún un. Ẹlòmíì gbọ́ ju bàá mi lọ́gbà tí wọ́n fún lọ́mọ tí ó ṣoríire ta lábìtì. Ọmọ tí ó ṣoríire ni bàbá àgbà alámúnigun lọ́dọ̀ bàbá àgbàlagbà jì. Òun ni fáàrí ti wà lára láwà ní. Ọmọ tí ó ṣoríire ni bàbá tí òun sábà ṣògùn lóò lọ́dọ̀ ṣe kàádà.
خير ليث ترى
Gbogbo yàrá tí kálukú wa bá wà ká lọ wọ́ ọmọ kan tí ó ṣoríire tí ó pariwo iṣẹ́ wa.
في خلفها شبلا وخير ليث ترى في خلفها شبلا.
Ojúlówó ọmọ wa. Odidi ọmọ ló jòkó o. Ntí wọ́n fi kí iná ní kẹ́yìn náà tún ní ọmọ kan tẹ́ jòkó lórí séjì ẹ̀ tẹ́ máa wà wò báyìí pé mi ni mo sọ lé ìdáná.
خير ليث ترى في خلفها شبلا.
Kéèrú lẹ́yìn sí.
وخير ليث ترى في خلفها شبلا.
Akéwùsọ̀lá. Gbogbo àtàwà níbi báyìí ká má da kò dìgbà tí wọ́n bá jẹ́ ńlọ́ máìkì mọ́ wa lẹ́nu. Láì jẹ́ bàbá sọ pé ẹ bàbá ọ̀pọ̀ yìí ti dúró gbọ́gbọ́gbọ́ sálíbù kọ́ ni kírẹ́bù dúró kó tó fún máìkì lẹ́nu sọ́nìbù ni o.
Sálíbù ni.
Lọ sọ ayé rẹ̀ débẹ̀. Kírẹ́bù mo tiẹ̀ báyìí. Kó tó máa lọ mú tó ti lọ láì sí oṣù 3 ni.
Sálíbù ni. Ṣé o níbi tó tún lọ́mọ láyé ni?
Tọ́lá làlùkì àmọ̀ ni.
Nígbà tó sọ fún ẹbí ìṣẹ́jú 5 ó mọjú tó náà ni.
Ó ní ìdìbò kọ́ ní mọ̀mọ́ nìyẹn.
O níbi ká jẹ́rẹ́ sí iṣẹ́ ìbẹ̀rẹ̀ Kùránì orí àti gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bàbá ọ̀rẹ́ mi ọ̀wọ́ ló máa yọ fóònù lẹ́tà. Ọ̀wá lọ bí pàtàkì ọ̀rọ̀
Ibi tí wọ́n rán ẹ ló lọ kíákíá, ó tètè jíṣẹ́.
Àwọn àkọlé dànù.
Bàbá àgbà kọ́lé àkọlé ẹ̀ná Muhammad.
Ẹgbọ́ ẹrù tó tóbi tọ́lọ̀ máa fún yàn.
Káàtìrí.
Ẹ tọ́lọ̀ máa ti fún àtúntò bí ó máa kí ó tọ̀ padà.
Ìyá àkùnmọ́.
Ẹ ojú báyìí, ẹ ojú báyìí. Ẹrù tí ó ṣe gbẹrù Ọlọ́run lẹ́nu.
Ẹrù tó ṣe ń gbẹ ìwọ Ọlọ́run lẹ́ni.
Bàbá yìí ṣé ìjọba fẹ́ kó àwọn èèyàn sí ìwọ̀n bẹ́yẹn náà fẹ́ kó síbẹ̀. Èrò ni ó kù tó di audience.
Wọ́n máa wọ̀ wọ́n lókè.
Nínú èèyàn tó ń lo ayé lọ́wọ́ lẹ́wà.
Àkíkà.
Ẹ jòkó torí Ọlọ́run.
Lisan Mọ̀lánà ya Sattar.
Gbogbo náà ìsáàlù wọn lábẹ́ àtàtà kọ́. Òun ní gbogbo nǹkan fi dìrọ̀. Gbogbo tẹ́sán tí wọ́n ṣe fún yín lọ́fẹ̀ẹ́ yẹn, òun ẹlòmíì tó wà lókùn sí ẹ̀ tó kù síbẹ̀ báyìí.
Ya Sattar.
Àwọn tí wọ́n ṣe fẹ́yìn lọ́fẹ̀ẹ́, wọ́n lẹ́lòmíì náà lára tí wọ́n gbọ́dọ̀ ṣe é fún torí pé tó wà lára yóò sí lára ẹ̀.
Ya Sattar.
Mo máa pé kan náà ní gbogbo wa, mọ̀kọ́lá náà tó fà wá wù. Ẹni tó bá pé àwọn èèyàn bákan náà ni wá wèrè tí olóògùn nù.
Sahibul bayan wa tibayan.
Ẹnu ẹnìkan ò gbà pé òun lòun ní káyé yín rí báyìí. Ṣùgbọ́n oríire tẹ́yìn ṣe ni pé ọ̀dọ̀ bàbá tó ṣoríire jù lẹ́ ti lọ. Àbí àwọn ọkùnrin láì, ẹ̀yin nìkan kọ́ lẹ́nu bẹ̀. Àwọn náà pọ̀ lọ́kùnrin nínú okùn mọ́gàsì 500 làwọn bá jáde mẹ́. Àwọn atáyé ń dákọ̀ ojú 10 lọ. Kálukú dàgbà sínú ilé wọn ni.
Allahu akbar.
Tàbá wà ní àwọn àfáà mẹ́ta ni wá, àwọn kan mọ kéwà àwọn àfáà yàrá àkọ́kọ́ nù.
Ìkànnù.
Àwọn àfáà náà mọ̀ pé lè dáké wù mọ̀.
Wọ́n mọ̀.
Ọlọ́run lè má fi wọ́n kí àfáà.
Bá ti mọ kí ó tó.
Àwọn kan bẹ́ẹ̀, àwọn dá àfáà wọn mọ̀. Àdandan ni kọ́lọ̀ fi wọ́n kí àfáà wọn.
Àwọn tó ṣoríire jù, àwọn làwọn tá a fa àwọn ń gbérú ẹ̀mí wọn nínú ẹni tí bàbá oníwàásí àgbáyé ń gbé ẹ̀mí rẹ̀ lẹ́wà.
Ní àfọwọ́ àpálẹ̀ àdábì.
Òdìgbà àṣírí ti tú báyìí, àṣírí ò padà tú báyìí.
Àṣírí ti tú.
Tí àfa rẹ bá ń gbé ẹ̀mí rẹ, dandan ni kó ṣoríire tá àfa rẹ ṣe tí ó di àfa rẹ gan lẹ́nu. Ọba tó ṣe báyìí fún yín.
Ọlọ́run tó sọ báyìí fún yín, bàbá àpálẹ̀.
Bàbá bẹ́ẹ̀ jẹ́ o.
Ọlọ́run bàbá bẹ́ẹ̀ jẹ́ o.
Bàbá bẹ́ẹ̀ jẹ́ o.
Bàbá bẹ́ẹ̀ jẹ́ o.
Àfọlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà gbogbo àwọn tá a náà.
Àfọwọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ náà bàbá kó kì í.
Àánú tó ya ọ̀dọ́ yín lọ́dọ̀ bàbá jẹ́ ó yà wá lọ́dọ̀.
Ọlọ́run tó yà lọ́dọ̀ wa sọ́dọ̀ Àríyá minna ilayka ya Rasul.
Subhana rabbika.
Lẹ́yìn náà, bàbá wa àgbà yá Sàtà, that is what they call professional. Wọ́n professionalize ọ̀rọ̀ wọn, ẹni ó bá dẹ̀ gbọ́ bó ti mọ ó wúwo lọ́kàn àwọn gbọ́rọ̀gbọ́rọ̀. Ọlọ́run kọjá Kẹ́mi yóò gùn. Bàbá àdákí, bismillah.